Àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí í ṣe ọjọ́ kẹfà oṣù keje ọdún 2023 o. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà. Ààrẹ Muhammadu Buhari ti pé àwọn tí wọ́n pa àwọn ọmọ Nàìjíríà lórílẹ̀‐èdè Burkina Faso lọ́wọ́ sì máa bà láìpẹ́ o. Ìjọba ìpínlẹ̀ Kaduna, Kogi tóun ti Zamfara ti padà gbé ìjọba àpapọ̀ ilé ẹjọ́ èyí tó ga jùlọ lórí owó náírà nílẹ̀ yìí. Ó kéré jù àwọn ẹgbẹ́ òṣèlú bíi 13 ti bẹ̀rẹ̀ sí í dúnkokò mọ́ ìjọba ààrẹ Muhammadu Buhari pé àwọn yóò yọwọ́ kúrò nínú ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà. Ààrẹ Muhammadu Buhari tóun ti báǹkì àpapọ̀ ò bá ti ṣe àgbéta owó tó tó 5,000 náírà síta dípò àwọn owó kéékèèké èyí tí wọ́n ń tútẹ̀ o. Àwọn tó jẹ́ òṣìṣẹ́ elétò ààbò ní ìpínlẹ̀ Ògùn ti padà lọ dúró wámúwámú sẹ́nu ìlérò láwọn báǹkì àpapọ̀ nílẹ̀ yìí tó ń ti àwọn báǹkì báǹkì kéékèèké ní ìpínlẹ̀ Ògùn. Àwọn ará ìlú Ìbàdàn ṣàdédé bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn lọ síwájú ifáfitì ti ìlú Ìbàdàn bẹ́ẹ̀. Àwọn Fúlàní darandaran kan ti ṣàdédé ṣe ìkọlù sáwọn ará ìlú ìpínlẹ̀ Benue, pa èèyàn mẹ́ta ń bẹ̀, ṣe ìkọlù sáwọn òṣìṣẹ́ elétò ààbò. Àwọn agbébọn ti pa èèyàn mẹ́ta ṣàwọn méjì míì léṣe ní ìpínlẹ̀ Plateau. Nínú ìròyìn ilẹ̀ òkèrè, ó kéré jù èèyàn tó tó 1,103 níye ló ti padà jọlọ́run nípè lẹ́yìn tí ìjìnlẹ̀ kan ṣàdédé ṣẹ̀ nílẹ̀ Turkey tòun ti ilẹ̀ Syria o. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù kan tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn Arókòdáre ti padà fi ìdùnnú hàn báyìí lórí bó ti ṣe gbá bọ́ọ̀lù wọlé fún ikọ̀ rẹ̀ tuntun nílẹ̀ Belgium. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìkànnì YouTube wa tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Muhammadu Buhari torílẹ̀-èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ báyìí wípé àwọn kan léyìí tí wọ́n ṣàdédé pa àwọn ọmọ Nàìjíríà nílẹ̀ Burkina Faso lọ́wọ́ sì máa bá o. Ààrẹ Muhammadu Buhari ní ìgbà tó ń sọ̀rọ̀ náà láti ẹnu ilé-iṣẹ́ èyí tó ń rí sílẹ̀ òkèrè lórílẹ̀-èdè wa Nàìjíríà ló ń padà wá ń fi àìdùnnú hàn lórí bí àwọn ajínigbé kan tòun ti agbanipa ti ṣe pa àwọn ọmọ Nàìjíríà kan nílẹ̀ Burkina Faso lọ́nà tí ò tọ́. Wọ́n pé ó kéré jù àwọn ọmọ Nàìjíríà èyí tó tó bí 16 níye ló padà jọlọ́run nípè nínú ìṣẹ̀lẹ̀ náà o. Ọ̀rọ̀ náà ló jáde láti ẹni tí ń ṣe Garba Shehu, tí ń ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ààrẹ Muhammadu Buhari lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn nílẹ̀ yìí. Wọ́n pé àwọn ọmọ ẹgbẹ́ náà tí wọ́n tó bíi 16 níye tí wọ́n jẹ́ ọmọ Jamiyatu Ansarudeen àti Janiya torílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ṣàdédé lọ sílẹ̀ náà láti lọ rèé ṣe iṣẹ́ olúwa ń bẹ̀. Àmọ́ ní àkókò yìí ni wọ́n padà wá pàdé ikú ń bẹ̀ o. Wọ́n pé gbogbo àwọn bíi 16 náà èyí tí wọ́n lọ ṣiṣẹ́ olúwa nílẹ̀ Senegal ló jẹ́ wípé wọ́n jẹ́ ọmọ alátìlẹyìn tí wọ́n ti ọmọlẹ́yìn fún Sheikh Niyazu. Ìròyìn náà ló ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ààrẹ Muhammadu Buhari ló ti padà fojú kojú ríro sórí ọ̀rọ̀ náà. Wọ́n pé nínú àwọn ọmọ ẹgbẹ́ náà ni wọ́n ṣàdédé yọ díẹ̀ nínú wọn tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn fún wọn bẹ́ẹ̀ ní orílẹ̀-èdè tí a mọ̀ sí Burkina Faso. Àmọ́ ní ìgbà tí ààrẹ Muhammadu Buhari ń padà wọ́n sọ̀rọ̀, ó pé èyí jẹ́ ohun ìbànújẹ́, bẹ́ẹ̀ sì rèé ó jẹ́ ìròyìn èyí tó kàyéfì púpọ̀ púpọ̀ fún òun. Ó pé àwọn ọmọ Nàìjíríà lẹ́yìn tí wọ́n ń bọ̀ jẹ́jẹ́ láti orílẹ̀-èdè náà ṣùgbọ́n tí wọ́n ṣàdédé yìnbọn fún wọn nílẹ̀ Senegal ló jẹ́ ohun ìbànújẹ́ púpọ̀. Ó pé nílẹ̀ Burkina Faso gan lòun ti padà gbọ́ pé wọ́n pa wọ́n síbẹ̀. Ó pé àwọn kan lẹ́yìn tí wọn ò nífẹ̀ẹ́ sí ẹ̀sìn sóhun ti ọmọ Nàìjíríà pátápátá ni wọ́n wo irú ìwà bẹ́ẹ̀. Àmọ́ ó tẹ̀síwájú báwọn ṣetán láti pé ọwọ́ padà wá bà wọ́n bẹ́ẹ̀ kí wọ́n sì fìyà jẹ oúnjẹ gẹ́gẹ́ bí iṣu. Ìpínlẹ̀ Kaduna, Kogi tòun ti Zamfara Ti padà gbé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí relé ẹjọ́ lórí owó náírà èyí tí ò síta lọ́wọ́lọ́wọ́ báyìí o. Wọ́n pe àwọn ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta náà, ìyẹn Kaduna, Kogi àti Zamfara, ló ti padà gbé ìjọba ààrẹ Muhammadu Buhari relé ẹjọ́ lórí owó náírà èyí tí ò sí lóde. Àgbọ́ nínú ìwé kan èyí tí àwọn tó jẹ́ agbẹjọ́rò fún ìpínlẹ̀ ọ̀hún yẹn, Abdulhakeem Usman Mustapha, pẹ̀lú àwọn yòókù rẹ̀ léyìí tí wọ́n wá láti apá àríwá padà wá ń fọwọ́ sí níbi tí wọ́n ti ń pe báǹkì àpapọ̀ nílẹ̀ yìí lẹ́jọ́ tó ń ti ìjọba àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà lórí owó náírà èyí tí wọ́n ṣe ẹ̀tún tẹ̀ síta, ìyẹn owó tí a mọ̀ sí 200 náírà, 500 náírà tó ń ti 1,000 ṣoṣo náírà, èyí tí wọ́n pé ó máa fi di ọjọ́ 10 oṣù tí a wà yìí lówó ọ̀hún kò ní owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá à ń ná náà kò ní ní ìtumọ̀ mọ́ o. Ìròyìn náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé nínú ìròyìn èyí tí wọ́n padà wá fi léde lọ pé wọ́n ti padà pé ẹni tí ń ṣe agbẹjọ́rò nílẹ̀ yìí sí ẹjọ́ náà ní Abubakar Salami láti wá sọ̀rọ̀ ṣojú fún ìjọba àpapọ̀ lórí ọ̀rọ̀ náà. Wọ́n pé ìjọba ìpínlẹ̀ Kaduna, Kogi tòun ti Zamfara ń bẹ̀rẹ̀ sí ní bẹ́lú àtẹ́ lu bí ò ti sówó ní ìpínlẹ̀ náà. Wọ́n pé níṣe ni ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tó ń ti báǹkì àpapọ̀ ni wọ́n ṣàdédé tán ọmọ Nàìjíríà láti lọ kówó tó wà lọ́wọ́ wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ sí báǹkì, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí tí ò sówó fún wọn láti bẹ̀rẹ̀ sí ní fi owó náà jẹun. Wọ́n pé kódà ọjọ́ 10 péré èyí tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tún ṣe àfikún owó náà ló tún fa wàhálà tó wọ́n ti lọ́gbọ́lọ́gbọ́ nílẹ̀ yìí o. Ẹgbẹ́ òṣèlú bíi 13 níye ló ti bẹ̀rẹ̀ sí ní dúnkokò mọ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari pé àwọn ṣetán báyìí láti yọwọ́ wọn kúrò nínú ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà lọ́dún yìí o. Wọ́n pé àwọn ẹgbẹ́ òṣèlú náà èyí tó tó bíi 13 níye ló ti bẹ̀rẹ̀ sí ní wí fún ìṣèjọba ààrẹ Muhammadu Buhari wípé lórí owó náírà tuntun èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tẹ̀ jáde, àmọ́ tí wọ́n padà wá ń fi ọjọ́ 10 kún wípé owó náà ni wọ́n yóò bẹ̀rẹ̀ sí ná owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ pin. Àmọ́ wọ́n pé ẹni tí ń ṣe alága fún ẹgbẹ́ náà tí ó wá láti inú ẹgbẹ́ òṣèlú tí a mọ̀ sí Action Alliance, ìyẹn Kenneth Udeze, ló pé lé orúkọ àwọn ẹgbẹ́ òṣèlú 13 yòókù tí àwọn forúkọ sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú tó tó bíi 18 níye nílẹ̀ wa Nàìjíríà ló pé àwọn ṣetán láti padà yọwọ́ wọn kúrò nínú ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà lọ́jọ́ 25 oṣù tí a wà yìí tó ń di ọjọ́ 11 oṣù tó ń bọ̀ o. Wọ́n tẹ̀wájú wípé bí báǹkì àpapọ̀ nílẹ̀ yìí ń bá ṣe lè fi àṣẹ àfikún sórí owó náírà èyí tí wọ́n lò tẹ́lẹ̀ pé àwọn ọmọ Nàìjíríà yóò máa ná, wọ́n pé wàhálà yóò so nílẹ̀ wa Nàìjíríà o. Àmọ́ ẹni tí ń ṣe ọ̀gá àgbà tí a mọ̀ sí Kenneth Udeze ni ó kọ̀ láti ṣe àfihàn orúkọ àwọn ẹgbẹ́ òṣèlú èyí tí wọ́n sọ pé àwọn ṣetán láti yọ wọn kúrò nínú ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà lóṣù yìí tó ń ti oṣù tó ń bọ̀ o. Ìròyìn náà ló ń padà jẹ́ kó di mímọ̀ báyìí wípé nínú àwọn ẹgbẹ́ òṣèlú bíi 18 níye èyí tó forúkọ sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, 13 nínú ẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí wí fún ìṣèjọba àpapọ̀ nílẹ̀ yìí láti tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àìsówó nílẹ̀ yìí, bẹ́ẹ̀ kó má ṣe àfikún sórí owó náà, bí bẹ́ẹ̀ kọ́ àwọn yóò padà yọ wọn kúrò nínú ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà o. Àwọn ẹgbẹ́ òṣèlú bíi 13 náà padà wá ń bẹnu àtẹ́ lu bí ìjọba ìpínlẹ̀ Kaduna, Kogi tòun ti Zamfara ti ṣe bẹ́ẹ̀ ìjọba àpapọ̀ nílẹ̀ yìí rèlé ẹjọ́ lórí owó náírà tuntun èyí tí wọ́n tẹ̀ sóde o. Àjọ NACCIMA ti padà wá ń sọ̀rọ̀ báyìí wípé ó yẹ kí ìjọba ààrẹ Muhammadu Buhari tẹ owó tí a mọ̀ sí 5,000 náírà síta dípò tí ṣe àtúntẹ̀ owó tí a mọ̀ sí 200 náírà, 500 náírà tòun ti 1,000 ṣoṣo náírà o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ NACCIMA náà, ìyẹn Ṣọlá Ọbádìmú, ló ń padà wá ń sọ̀rọ̀ náà lóde lólùwà Àbújá lónìí lónìí wípé àìsówó lórílẹ̀ Nàìjíríà ó ti ń padà ń fa wàhálà, bẹ́ẹ̀ sì rí ló ń fa ìnira fáwọn ọmọ Nàìjíríà o. Ọ̀gá àgbà òun ló tẹ̀wájú náà léyìí tó fi léde ó pé ìbájẹ́ òun gan ni ọ̀gá àgbà pátápátá fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí, òun ò bá ti ṣe àgbéjáde owó tí a mọ̀ sí 5,000 náírà dípò tí ṣe àtúntẹ̀ owó èyí tí wọ́n tún tẹ̀ o. Ó pé gbígbé owó náà jáde èyí tí a mọ̀ sí 5,000 náírà náà ni yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ àkójọpọ̀ owó náà lẹ́ẹ̀kan ṣoṣo, bẹ́ẹ̀ sì rí táwọn wàhálà èyí tó wà lóde òní sí lóde lọ́wọ́ lọ́wọ́ báyìí. Ọ̀gá àgbà Ọbádìmú padà wá ń sọ fún ìjọba àpapọ̀ láti tè wá nǹkan ṣe sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àìsówó nílẹ̀ yìí. Ó pé àìsówó náà Ló jẹ́ ohun ìbànújẹ́ pa, bẹ́ẹ̀ sì rèé tó ń ba àwọn èèyàn lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Ó pé owó náírà, owó tí a mọ̀ sí owó dọ́là, tí wọ́n ń padà wá ń ya mọ̀rá nílẹ̀, àmọ́ owó náírà ni ò sí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó pé àìsówó náà tí ń padà wá ń fa ìbànújẹ́ fún ọmọ Nàìjíríà tó sì jẹ́ kán lè tẹ̀wájú. Ó pé lóòótọ́ orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ tẹ̀síwájú ní lílo ẹ̀rọ ayélujára láti máa bẹ̀rẹ̀ sí ní ṣe rírà àti títà o, àmọ́ orílẹ̀-èdè Nàìjíríà ṣì nílò ọ̀pọ̀lọpọ̀ ibi láti lọ lórí owó náírà náà, èyí tó tún ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú lílo ẹ̀rọ ayélujára nílẹ̀ yìí. Àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ elétò ààbò ti padà wà lẹ́nu báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà èyí tó ń bẹ ní ìlú Àbẹ́òkúta o. Àgbọ́ báyìí wípé àwọn òṣìṣẹ́ elétò ààbò tí a mọ̀ sí ọlọ́pàá pẹ̀lú táwọn míì ló ti padà wà ní púpọ̀ níye báyìí ní ọjọ́ Ajé níbi tí wọ́n ti wà ní báǹkì àpapọ̀ náà èyí tó ń bẹ ní Òkè Léwó ní ìlú Abẹ́òkúta, lórí bí wọ́n ti ń gbọ́ ìròyìn pé ó ṣeé ṣe káwọn kan padà wá ṣe ìkọlù sí báǹkì náà o. Ìròyìn èyí tó wà lóde ló ń ṣe àfihàn wípé àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ elétò ààbò náà tí a mọ̀ sí ọlọ́pàá tó láwọn míì ló ti ṣàdéwà lẹ́nu báǹkì náà láti pèsè ètò ààbò fáwọn èèyàn ń bẹ̀ o. Wọ́n pé àwọn ọlọ́pàá ló pé àwọn ti gbọ́ ìròyìn wípé àwọn kan ń gbìyànjú láti pé wọ́n dá wàhálà lẹ̀ ní báǹkì àpapọ̀ náà látàrí bí wọ́n ti rí owó gbà ní ìlú Abẹ́òkúta pátápátá o. Wọ́n pé bákan náà àwọn báǹkì kéékèèké yòókù náà ti bẹ̀rẹ̀ sí ní fún àwọn èèyàn ní àmì wípé kó má ṣe wọlé sínú báǹkì wọn bẹ̀ lórí wàhálà èyí tí ó ṣeé ṣe kí àwọn tí ó jẹ́ oníbàárà bẹ̀rẹ̀ sí ní bá wọn fà ń bẹ̀ o. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ báǹkì èyí tó wà ní ìlú Abẹ́òkúta ni wọ́n bẹ̀rẹ̀ sí ní lo máṣíìnì ìpọwó ẹyọ kan ṣoṣo láti máa pọ̀wó fáwọn èèyàn ń bẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ wọn ò tún fàyè sílẹ̀ fáwọn èèyàn láti gbowó nínú báǹkì náà. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn òṣìṣẹ́ elétò ààbò ti padà wà lẹ́nu báǹkì àpapọ̀ èyí tí ó wà ní ìpínlẹ̀ Ògùn ní ìlú Abẹ́òkúta o. Ogunlọ́gọ̀ àwọn ará ìlú Ìbàdàn ti padà bọ́ síta báyìí bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn ní iwájú ilé ẹ̀kọ́ fáfitì èyí tó fìdí kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n pé ogunlọ́gọ̀ àwọn ará ìlú náà ni wọ́n ṣàdédé bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àìsówó tó ń ti ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ìròyìn náà èyí tó tẹ̀wájú ló pé àwọn ọmọ Nàìjíríà náà tí wọ́n bọ́ta tó jẹ́ ará ìlú Ìbàdàn ni wọn ò fàyè sílẹ̀ fọ́kọ̀ láti lọ gẹ́rẹ́gẹ́ bó ti yẹ kó máa lọ níbẹ̀. Ẹnìkan èyí tó jẹ́ akẹ́kọ̀ọ́ ní ìgbà tó ń sọ̀rọ̀ ó pé lóòótọ́ ni àwọn ará ìlú ọ̀hún bọ́ta tí wọ́n sì di ojúnà náà tí wọ́n sì gba àwọn ọkọ̀ láàyè láti lọ àti láti bọ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn tó jẹ́ òṣìṣẹ́ elétò ààbò, àwọn ológun tòun ti àwọn ọlọ́pàá ni wọ́n ṣàdédé wọ́ lọ síbẹ̀ tí wọ́n sì lé àwọn tó wà níbẹ̀ kúrò ńbẹ̀ o. Wọ́n pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà tòun ti agbẹnusọ fún ilé ẹ̀kọ́ náà, ìyẹn ifáfitì tó wà ní ìlú Ìbàdàn, ìyẹn arábìnrin Adéjọkẹ́ Akínpẹ̀lú, padà wá ń sọ fáwọn oníròyìn pé lóòótọ́ ni àwọn ará ìlú ọ̀hún bọ́ta, bẹ́ẹ̀ sì rèé tó padà wá di ojúnà àti ẹnu ọ̀nà ìfáfitì náà. Àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn padà pé àwọn elétò ààbò èyí tí wọ́n padà lé wọn kúrò lójúnà náà. Wọ́n pé àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ ti ifáfitì ọ̀hún ni wọ́n sí lára àwọn tí wọ́n jáde tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn láti pé àwọn akẹ́kọ̀ọ́ náà wọ́n wà ní àkókò tí wọ́n ṣe ìdánwò lọ́wọ́ o. Bẹ́ẹ̀ bá gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ àwọn ará ìlú Ìbàdàn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn láti ọ̀sẹ̀ tó kọjá lórí àìsípo, àìsówó àtàwọn nǹkan míì èyí tó mú ayé le pátápátá fún wọn ní ìlú Ìbàdàn. Àwọn Fúlàní darandaran ti ṣe ìkọlù sí ìlú Ìkòbí ní ìjọba ìbílẹ̀ Apa ní ọjọ́ 4 oṣù kejì ọdún tí a wà yìí, níbi tí wọ́n ti padà pa èèyàn mẹ́ta dòdò ń bẹ̀ o. A gbọ́ wípé àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ elétò ààbò tí a mọ̀ sí Operation Whirl Stroke náà padà wá lọ bá wọn wọ̀yá àjà ń bẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ èèyàn mẹ́ta padà wá ń gbẹ̀mí nínú ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n pé àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ elétò ààbò náà ni wọ́n ṣe ìkọlù sí àwọn Fúlàní darandaran náà èyí tó ń da agbègbè Mbapa Gwa West Local Government láàmú. Àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n padà pa ó kéré jù mẹ́ta nínú àwọn ológun náà tí wọ́n sì ṣe àwọn díẹ̀ léṣe ńbẹ̀ o. Wọ́n pé lóòótọ́ ni àwọn ológun náà ń padà wá borí wọn bẹ̀, àmọ́ síbẹ̀síbẹ̀ mẹ́ta tún ṣèṣe ńbẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, àwọn tí ó jẹ́ Fúlàní náà Ni wọ́n ti ṣàdédé pa ọ̀kan lára àwọn ọlọ́pàá tó tún jẹ́ DPO, ìyẹn Mahmood Abubakar, ní ìlú náà. Bẹ́ẹ̀ sì rí tí wọ́n jí ìyàwó tòun ti àwọn obìnrin kan gbé lágbègbè náà o. Wọ́n pé kódà àwọn àtìláàwí náà ni wọ́n tún ṣe ìkọlù láti sọ ọ̀rọ̀ kàgbákùgbé ọ̀rọ̀ lágbègbè náà. Àwọn agbébọn ti padà pa èèyàn mẹ́ta, ṣe àwọn bíi méjì léṣe ní ìpínlẹ̀ Plateau. Wọ́n pé èèyàn mẹ́ta ló ti padà wá ń jọ́lọ́run nípè ní agbègbè tí a mọ̀ sí Maiyanga ní ìjọba ìbílẹ̀ Bokkos ní ìpínlẹ̀ Plateau. Ìròyìn náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé nínú ìkọlù ọ̀hún, ohun gangan ló wáyé lọ́jọ́ Sunday ní òdìdí ọwọ́ alẹ́, níbi tí èèyàn méjì ti padà jọlọ́run nípè lẹ́yìn ìgbà tí wọ́n ṣàdédé yìnbọn fún wọn bẹ́ẹ̀ o. Wọ́n pé àwọn méjèèjì náà èyí tó kún padà wá ń fara gbọ́ta ló jẹ́ pé wọ́n tún padà wá ń gba ìtọ́jú nílé ìwòsàn. Wọ́n pé lóòótọ́ lẹ́yìn ìgbà tí àwọn bíi mẹ́ta ti padà jọlọ́run nípè, méjì èyí tí wọ́n tún fara gba ọta náà lẹ́gbẹ́ àwọn náà ti wà nílé ìwòsàn tó sì ń gba ìtọ́jú ńbẹ̀ o. Ẹnìkan èyí tọ́rọ̀ náà ṣojú rẹ̀ ló pé ní ọjọ́ Sunday lọ́wọ́ alẹ́ ní àwọn agbébọn ọ̀hún ṣàdédé ya wọ ìlú náà níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò ní ìlú tí a mọ̀ sí Maiyanga. Wọ́n pé àkókò yìí làwọn ará ìlú bẹ̀rẹ̀ sí ní sàsálà fẹ́mi ara wọn. Wọ́n pé ó kéré jù èèyàn mẹ́ta ló padà bá ìṣẹ̀lẹ̀ náà lọ, àmọ́ tí méjì tó padà fara gbọ́ta wọ́n sì ṣèṣe púpọ̀. Wọ́n pé àmọ́ gbogbo ìgbìyànjú láti pé wọ́n padà bá ọ̀gá àgbà tó ń ti agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá yẹn Alabo Alfred ní gbogbo ẹ̀ padà ń já sí pàbó lórí ọ̀rọ̀ náà. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ó kéré jù èèyàn tó tó bí 1,103 níye ló ti padà jọlọ́run nípè lẹ́yìn ìgbà tí ìjìnlẹ̀ kan ṣàdédé wáyé nílẹ̀ Turkey tòun ti Syria o. A gbọ́ wípé ìjìnlẹ̀ èyí tó wáyé lágbègbè tí a mọ̀ sí Turkey tòun ti Syria lápapọ̀ lọ́jọ́ Ajé lónìí ti padà mú ẹ̀mí èèyàn tó tó 1,103 níye lọ. Wọ́n pé ogunlọ́gọ̀ àwọn èèyàn tó padà wá ń gbẹ̀mí mì ń bẹ̀ ló jẹ́ pé díẹ̀ nínú wọn èyí tí àwọn òṣìṣẹ́ elétò ààbò àti àwọn tó ń yọ wọ́n kúrò nínú ìṣẹ̀lẹ̀ náà padà yọ jáde lọ́pọ̀ wọ́n tún ṣèṣe púpọ̀ púpọ̀. Wọ́n pé ní àárín gbùngbùn ìlú náà tó fi dé ibi tí a mọ̀ sí ẹnubodè àwọn ìlú méjèèjì làwọn èèyàn ṣèṣe ń bẹ̀, bẹ́ẹ̀ sì tó padà wá ń fa wàhálà ń bẹ̀ o. Wọ́n pé òjò tó ń ta àwọn nǹkan míì gan ló balẹ̀ lọ́wọ́ alẹ́ tí di àárọ̀ ọjọ́ kejì, èyí tó padà wá ń fa ìṣẹ̀lẹ̀ ọ̀hún tí kìíní ọ̀hún fi padà fẹ̀jú kẹ̀kẹ́ ń bẹ̀. Ìròyìn náà ló ń jẹ́ kó di mímọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n padà wá ń yọ kúrò nínú ìṣẹ̀lẹ̀ náà lẹ́pẹ́ wọ́n padà wá ń kérora ara wọn látàrí wàhálà àti ìdààmú èyí tí kojú lẹ́yìn ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ ilé tó wó lu ẹlòmíín bẹ́ẹ̀. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn Tolú Arokodare ti padà fi ìdùnnú hàn báyìí lẹ́yìn ìgbà tó gbá bọ́ọ̀lù wọlé fún ikọ̀ rẹ̀ tí a mọ̀ sí Belgian Pro League èyí tí a mọ̀ sí KRC Genk. Wọ́n pe agbábọ́ọ̀lù Arokodare náà ló jẹ́ wípé ó gbá bọ́ọ̀lù fún ikọ̀ French League tí a mọ̀ sí FC Amiens tí ó jẹ́ pé pa lọ sí ikọ̀ tí a mọ̀ sí Genk. Wọ́n pe agbábọ́ọ̀lù ọ̀hún ló ń padà wá ń fi ìdùnnú hàn lẹ́yìn ìgbà tí ikọ̀ rẹ̀ gbá bọ́ọ̀lù 3-2 sáwọn o. Wọ́n pe ikọ̀ rẹ̀ tó yẹ kó gbá bọ́ọ̀lù pẹ̀lú ikọ̀ míì wọ́n ti gbá àmì 3-2. Arokodare ló ń padà wá ń fi ìdùnnú hàn báyìí lẹ́yìn ìgbà tó jẹ́ pé òun gan ló rọ́pò agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Mbawama Samantha o ní ìṣẹ́jú 75. Wọ́n pe agbábọ́ọ̀lù ọ̀hún ní ojú ọmọ ọdún 18 lọ, àmọ́ tó yẹ pé ó gbá bọ́ọ̀lù ọ̀hún sáwọn ní ìṣẹ́jú 97. Wọ́n pe agbábọ́ọ̀lù náà ló pe agbábọ́ọ̀lù àkọ́kọ́ èyí tí òun yóò gbá fún ikọ̀ náà rèé, bẹ́ẹ̀ sì rèé bọ́ọ̀lù àkọ́kọ́ ọ̀hún òun tún gbá bọ́ọ̀lù sáwọn fún ikọ̀ náà. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìpò YouTube wa tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹgbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Muhammadu Buhari ti pé àwọn tó pa ọmọ Nàìjíríà nílẹ̀ Burkina Faso ni wọ́n sì máa jìyà rẹ̀ lọ́nà tó pọ̀ o. Ìpínlẹ̀ Kaduna, Kogi tòun ti Zamfara padà gbé ìjọba ààrẹ Muhammadu Buhari ilé ẹjọ́ báyìí lórí owó náírà tuntun èyí tí ò sí lóde o.
Àwọn ẹgbẹ́ òṣèlú bíi 13 kan ti ń bẹ̀rẹ̀ sí ní dún mọ̀húrú mọ́ ìjọba ààrẹ Muhammadu Buhari pé àwọn ṣetán láti yọ wọn kúrò nínú ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà lóṣù tí a wà yìí tòun tóṣù tó ń bọ̀ o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àmúwá fún ibò kéré jù àwọn èèyàn tó tó 1,103 níye ló ti padà jọlọ́run nípè nínú ìjì ilẹ̀ kan èyí tó wáyé nílẹ̀ Turkey tòun ti Syria. Àmúwá fún yín bákan náà nínú ìròyìn eré ìdárayá wípé agbábọ́ọ̀lù kan èyí tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Tolú Àròkọ̀dáre, tí ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ kan nílẹ̀ Belgium, ti padà wá fi ìdùnnú hàn lẹ́yìn tó gbá bọ́ọ̀lù wọlé nínú ìdíje àkọ́kọ́ èyí tí yóò gbá fún ikọ̀ náà. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi tí dìgbà míì jẹ́ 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 o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to